Bó ṣe ń lọ, iná tí ò dá, omi tí ò dára.
Ẹ bá wa dá sílẹ̀ tó ká lórí afẹ́fẹ́ ní Diamond FM 88.7.
Agbọ́mọpa ń gbọ́mọ ẹgbọ́n sódà bẹ́ẹ̀, security wa mẹ́hẹ̀, gbogbo ọjà ló ti wọ́n gógó.
Ẹ bá wa dá sílẹ̀ tó ká lórí afẹ́fẹ́ ní Diamond FM 88.7.
Ẹ bá wa dá sí lẹ́tọ̀ tá a máa máa gbọ́ láago 10 ojoojúmọ́, Monday to Friday.
Ẹ bá wa dá sílẹ̀ tó ká lórí afẹ́fẹ́ ní Diamond FM 88.7. Ẹ bá wa dá sílẹ̀ tó ká lórí afẹ́fẹ́ ní Diamond FM 88.7.
Ẹ bá wa dá sí lẹ́tọ̀ tá a máa máa gbọ́ láago 10 ojoojúmọ́, Monday to Friday.
Ẹ bá wa dá sílẹ̀ tó ká lórí afẹ́fẹ́ ní Diamond FM 88.7.
Ọ̀rọ̀ agbègbè wa bó ṣe ń lọ, iná tí ò dá, omi tí ò dára.
Ẹ bá wa dá sílẹ̀ tó ká lórí afẹ́fẹ́ ní Diamond FM 88.7.
Agbọ́mọpa ń gbọ́mọ ẹgbọ́n sódà bẹ́ẹ̀, security wa mẹ́hẹ̀, gbogbo ọjà ló ti wọ́n gógó.
Ẹ bá wa dá sílẹ̀ tó ká lórí afẹ́fẹ́ ní Diamond FM 88.7.
Ẹ bá wa dá sí lẹ́tọ̀ tá a máa máa gbọ́ láago 10 ojoojúmọ́, Monday to Friday.
Ẹ bá wa dá sílẹ̀ tó ká lórí afẹ́fẹ́ ní Diamond FM 88.7.
Oh yes. Ó máa lọ bẹ́ẹ̀. Ó yá fèrè.
Ẹ káàbọ̀ sí orí ètò Ẹ Bá Wa Dá Sí i, agbọ́n ti ara obìnrin, níbi tí a ti máa ń jíròrò lórí àwọn ohun tó ní í ṣe pẹ̀lú àwa obìnrin láwùjọ. Orí ètò yìí la ti máa ń sọ̀rọ̀ nípa ìlànà, ojúṣe ìgbé ayé àwa obìnrin, ọ̀nà tí àwa obìnrin náà fi lè gbé ìgbé ayé ìrọ̀rùn. Omidan Ọláyínká Àjàní Àjíbádé lórúkọ tèmi. Ẹ káàárọ̀.
Oh yeah. Oh yes. Ó máa lọ bẹ́ẹ̀. Ó yá fèrè.
Níbi ọjọ́ 2 sẹ́yìn, mo rí fọ́nrán kan lórí ìtàkùn Instagram níbi tí arábìnrin kan tó ti sọ ọ̀rọ̀ tó fọwọ́ ba ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́mìí. Obìnrin ọ̀hún náà ń sọ ní fídíò náà pé láti ọdún 16 tóun ti wọ ilé ọkọ, ó ní àṣeyọrí kan ṣoṣo tí òun ṣe òun ni bíbí ọmọ mẹ́fà. Nínú ohun ẹ̀, ẹ rí wípé ó ti bí ẹni tó ti wà tired. It shows in her emotion. Ó ti bí pé kí nǹkan súyàn. She felt tired. Ó wà wò pé ṣé ìgbésí ayé òun tóun ń gbé yìí, ṣé ìgbésí ayé kákọ̀ tọmọ ni? Ṣùgbọ́n kinní kan mo kọ́kọ́ fẹ́ kó yé wa pátápátá wípé jíjẹ́ abiyamọ kò yẹ kó jẹ́ àṣeyọrí ẹyọ kan ṣoṣo tí obìnrin gbọ́dọ̀ ṣe ní ilé ọkọ. Ó ṣeé ṣe fún obìnrin láti jẹ́ ìyá kó sì máa bíùdì ìlọsíwájú ara ẹ̀, iṣẹ́ àti àwọn nǹkan mìíràn. Lónìí, a wá jíròrò lórí àwọn nǹkan tó rọ̀ mọ́ ọ̀rọ̀ yìí, not to judge anyone. Àwọn tó wà nírú ipò bẹ́ẹ̀, kì í ṣe láti dá wọn lẹ́jọ́ tàbí láti tàbùkù wọn, ṣùgbọ́n láti dá wọn lẹ́kọ̀ọ́, láti là wọ́n lọ́yẹ̀ àti láti ró wọn lágbára. Lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò tá a pè ní Ẹ Bá Wa Dá Sí.
Omidan Ọláyínká Àjàní Ajíbádé lórúkọ tèmi. Èmi ní kọ́kọ́ ni màá máa ṣètò yìí láàárọ̀ tòní, partner in crime.
Success as well.
Torí wọ́n mọ̀ pé tó bá ti họ́ mi jẹ láì wọ́n họ́ wọ́n náà jẹ ní.
Wọ́n ní ẹ lọ pè ọ̀rẹ́ wa.
Ẹ lọ pọ̀ rẹ́ wa.
Ó gbúdọ̀ mọ sí.
Bá mi káwọn ará ilé.
Ẹ káàárọ̀ gbogbo ara lé, ó ṣe dáadáa la bá yín. Àdẹ̀kù oṣù Ramadan táwa yìí, Ọlọ́run á gbàdúrà wa. Àkójímọ̀ ìní náà o, àdúrà wa gbà o.
Àmín. Ó dá kó tó di pé a máa tẹ̀wájú lórí ohun Ó tiẹ̀ tí dárúkọ mo bá ti mọ orúkọ ẹni.
Mi ò tí ì dárúkọ mi, ẹ má Mo kàn kí wọn ni. Orúkọ mi ni Bísọ́lá Odúwọlé Suleiman. Ẹ káàbọ̀ sórí ètò.
Gẹ́gẹ́ bí a ṣe máa wá tẹ̀wájú lórí ọ̀rọ̀ tí a máa gbéyẹ̀wò lórí ètò lónìí. Kó tó di pé a máa nà ń bẹ́, ẹ kọ́kọ́ gbọ́ ohùn arábìnrin ọ̀hún, ẹ gbọ́ bí ó ti ṣe sọ. Ẹ fi ẹ̀mí gbọ́. What can you feel in her voice? Kí lẹ lè feel nínú ohùn yẹn? Àti pé kí lẹ lérò wípé ó yẹ kó jẹ́ way forward fún àwọn obìnrin? Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin, Bísọ́lá, ló wà nípò yìí o.
Ẹni eléyìí kan jáde síta láti sọ̀rọ̀ ni.
If I'm not capping, ṣáà lè sọ pé 80% ah ní data, but láwùjọ wa, tá a bá wo vicinity wa, a rí wípé wọ́n pọ̀ gan ju career women lọ. Ẹ ká kọ́kọ́ gbọ́ voice obìnrin yẹn, ẹ gbọ́ bó ṣe sọ.
Guys, since today, I just dey look myself for mirror, just dey think. Like this year making it, it's like making it 14 years in marriage. 14 years in marriage. Guys, let me tell you what achievement that I have achieved. Na six children. Na six children be my achievement in 14 years in marriage. Like, things just dey vex me o. I been only to born, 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 born. Why I come for this marriage dey do? The thing just dey vex me. The thing just dey vex me one kind o. E vex me one kind.
14 years in marriage, Bísọ́lá, achievement òun ọmọ mẹ́fà. Jẹ́ ká bá wa analyse ẹ̀. Téèyàn bá bí ọmọ mẹ́fà láàrin 14 years, how old, báwo ni? Ká kọ́kọ́ break it down.
Every 2 years.
Every 2 years nìyẹn. 2 years, 2 years, 2 years. Ah, dúró, no, rárá.
And now 2 times 6 is 12, right? So every 2 years, bóyá mi gan gba 3 years like that. Láàrin àwọn Yeah, every 2 years.
No. Ọlẹ́ no. 14, that would be seven children now. Tó bá
Ẹ ó dẹ̀ bí six, so give or take.
So bóyá month díẹ̀ díẹ̀, ìyàtọ̀ month wà ń bẹ̀.
Ìmí lè pé three kó tó bí kejì.
Kó tó bí kejì.
So but give or take, àṣà ni on the average.
ó mì pé tó bá ti tọmọ kan bá ti pé ọdún 1 ló ti máa ń lóyún. That let's àbí?
Ọdún kan lé díẹ̀.
Ó lé díẹ̀.
Ìwọ tí yín gan.
No, we need to analyse this thing. Ó ní nǹkan tá a fẹ́ fàyọ ń bẹ̀ yẹn. Tọmọ kan bá ti pé ọdún 1 ó lé díẹ̀, àbí?
Bẹ́ẹ̀ni.
Kò bọ́ ọmọ yẹn ní pé ní 2 years tán.
No, tó bá máa fi bí kejì, ọmọ máa ti pé 2.
A ti pé 2 tàbí kó ti lé ní 2 díẹ̀. So ó mì pé tó bá ti tọ́ ọmọ kan, wá wo bá àìsùn á ṣàìsùn yẹn wọ bíi 1.5 years approximately. So a wá gbé oyún mi, a wá bẹ̀rẹ̀ pain oyún mi.
A sì máa nọ́ọ̀sì àwọn tó wà lẹ̀.
A sì máa nọ́ọ̀sì tó wà nílẹ̀ lọ́wọ́. So it means that kò sí bí èèyàn ṣe fẹ́ ní career, nǹkan tí mo fẹ́ wà yẹn nìyẹn. Kò sí bó ṣe fẹ́ ní career láàrin yẹn, because wà á kọ́kọ́ oṣù 6 àkọ́kọ́ àìsùn ni o, ọmọ fẹ́ mọ́mú lóru, ṣe gbogbo ẹ̀. So tó bá ti wá di pé ọmọ ń rá, ò tí ní fẹ́ Ó ń ṣẹ̀fẹ̀ máa gbẹ́sẹ̀.
Ó ń rìn. Ó ń jẹun.
So gbogbo time yẹn, ìwọ tún ti ń pilẹ̀ oyún mi. So dájọ́ pé òun tọ́ ọmọ kan lọ́wọ́, oyún mi àtún ti máa gbò ẹ́. So how do you want to have achievement with that? So o wá ṣe, o wá lọ 14 years ìbẹ́yẹn, ọmọ wa di mẹ́fà. So is it possible to have an achievement with that ṣe kí n pè ní pattern àbí
Of bearing children.
Of bearing children?
Well, it depends. Ó depend lórí èèyàn. Kì í ṣe gbogbo wa la lè jẹ́ career women. Kì í ṣe gbogbo wa ni a máa ṣiṣẹ́ ọ́fíìsì. Kì í ṣe gbogbo wa la máa jẹ́ lọ́ọ̀yà. Kì í ṣe gbogbo wa la máa ní career tó jẹ́ pé ó máa wá take time wa away from taking care of the family. Ẹlòmíì wà, goal in life is to have lots of beautiful children, kan yíká.
Children.
A lot of our parents also love that, kan Ọlọ́run dẹ̀ bless ẹ̀ bẹ́ẹ̀. But at one point or the other náà, irú ẹni yẹn lè bẹ̀rẹ̀ sí ní feel pé, ah, ó sì kún kankan tó wù mí láti ṣe, ó sì kún kankan tí mo fẹ́ ṣe. For this pattern tóbìnrin yìí ní, ó lè nira díẹ̀, but some are still doing it depending on nǹkan tí ó bá ń ṣe gẹ́gẹ́ bí èèyàn ó, bóyá irú iṣẹ́ tó yàn láàyò ni o, bóyá iṣẹ́ tó kọ́ ni o, bóyá nǹkan tèmi fẹ́ ká wò ni pé èèyàn tó ń complain pé òun ò ní achievement kankan, Ìgbésẹ̀ wo lòun gan gbé láti ní achievement kan tàbí kejì? Some would say that pípariwo síta tó pariwo yìí, ó ti wà liberated somehow, pé ojú ẹ̀ ti là, òun náà ti rí pé ah, látọdún yìí òun kan wà, òun ò ṣe nǹkan kan.
Ojú ẹ̀ ti là.
Ẹlòmíì ò rí bẹ́ẹ̀, ẹlòmíì ò rí as anything. Some would also look at it from the angle of, ah, ọmọ mẹ́fà, achievement ni o, torí àwọn kan ń wá ẹyọ kan, àwọn kan ń wá ẹyọ kan, wọ́n ṣe gbogbo nǹkan, wọ́n ní career tó lóun àbí whatever other kind of achievement tó lóun wá ẹ̀.
No, it's
Ẹlòmíín ní ọmọ ló wá kù tó jẹ́ challenge ẹ̀, tó yẹ pé tó bá ní lé ní gbogbo Kwara máa gbọ́, torí wọ́n máa gbàlù, wọ́n máa gbàjó ni, because it's a challenge for them, and once they have it, it's an achievement.
Wọ́n máa mú field.
So ó depend lórí ojú tá a fi ń wò àti ojú ẹni tí ó wà nínú situation bẹ́ẹ̀ yẹn, bóun ṣe feel. For some people, they will say she's ungrateful, pé ah, ó bímọ mẹ́fà, ó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, achievement ni. Àwọn ọmọ ẹ, tó bá tọ́jú wọn dáadáa, wọ́n á dirú digba fún ẹ, and then you will enjoy the fruits of your labour. That's for some people. But is it wrong? Ṣó wrong fún láti sọ pé ah, 14 years òun kàn wá wà, òun kàn wá ń bímọ, òun kàn wá ń bímọ, òun ò ní nǹkan kan? Is it wrong? No, I would say it's not wrong.
But why tó fi take any that long before realizing this? Is it that tó bá jẹ́ pé for me, because these are the arguments, probably she ó enjoy ẹ̀ tẹ́lẹ̀ pé ah, èmi kò ní wàhálà kí daddy wa máa mú wá. Probably there is now a àyè kan tí aláǹgbá ti lanu láàrin òun àti daddy wa ló wá ṣẹ̀ wá realize. Why does it take her 14 years to realize that òun ti wípé wà ṣé òun wà stagnant for a very long time?
Ẹlòmíì ò ní ẹ̀kọ́ tó péye tó a sọ ẹ̀kọ́ classroom là ń sọ yìí sí o. Ẹlòmíì ò ní understanding yẹn pé as a woman, there's so much more that you can do. Mo rántí ìgbà kan tí wọ́n ní ah, báwo tiẹ̀ náà ṣe sọ náà o, ọ̀tọ̀ ni women belong to the kitchen and the other room. Ẹlòmíì, that's the only thing, or that's the only thing she feels she can do, pé tọ̀ ebi kàṣàgbó gbogbo nǹkan tí mo gbogbo làálàá kòkó tá a ṣe yìí náà pátá ẹ̀, màá gbalé ọkọ lọ, màá dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bímọ, ó tán. Ẹlòmíì ò ní life goals, ẹlòmíì ò ní nǹkan tó wò pé ah, èmi náà, àwọn ẹgbẹ́ mi ló ń ṣerú nǹkan báyìí, èmi náà, ah, mo lè kọ́lé, mo lè ralẹ̀, mo lè ní ilé iṣẹ́, èmi náà lè dọ̀gá. Some people do not have that kind of understanding. So èmi fẹ́ believe pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn kò ní láti ilẹ̀ náà kàn pé wọ́n tó bá ṣáà ti dàgbà dé stage kan, bá ti marry, bá ṣáà ti léèyàn tó ń tọ́jú ẹ̀ tán, ó ti tán, kò sí wàhálà ayé kankan mọ́, ká ti jẹun, ká sùn, ká jí. And we still have a lot of women who are in that situation. Àwa mọ̀ kan tó ṣẹlẹ̀ sí this particular one tó ṣe feel pé ah, kí ló wá dé kí n tẹ̀ má lè tọ́ka sí nǹkan míì lẹ́yìn ọmọ bíbí?
Tójú ẹ̀ fi là.
Because me, I would still say that ọmọ bíbí is a good thing and it's an achievement.
Of course.
So we should put that on one side pé nǹkan rẹ ni on one side, but on the other side too, kò wrong fún láti wò ó pé ah, oh, ah, kò wá yẹ kó jẹ́ nǹkan ẹyọ kan tí màá wá lè tọ́ka sí pé mo ṣe throughout my life ni. If we're talking about, for let's say she got married at 20, she should be 34 thereabout, she should be close to 40. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn ń wò ó pé ha, hey, ṣé nǹkan tí màá wá rí all through náà ni tí mi ní rí nǹkan kan náwó sí pé nǹkan tí mo ṣe? So for somebody like that, it's good pójú ẹ̀ ti là, but she now has to take a step. She now has to do something about it. Then marriage is not that institution tó ma ìwọ ni wàá gbéra ẹ. I don't think tó bá wọ marriage, there's a bóyá gift kan wà nílẹ̀ fún ẹ àbí nǹkan kan wà nílẹ̀ fún ẹ tó yẹ pé ó kàn máa change life ẹ automatically. Àwọn èèyàn tó wà nínú marriage yẹn náà máa make effort láti ensure pé àwọn ò dúró sójú kan, àwọn move forward, yálà ọkùnrin ni o àbóbìnrin. So why you now have the man who is working day and night, who is trying to fend for the family, wọ́n obìnrin, kí ló jókòó tó ń ṣe? Kí ló ń wò? Why can't you also do something? Like I said earlier, not everybody can work for somebody, not everybody, but in your own little corner, in your own little way, you can also do something. You can also find something doing to help the family.
Most of the time.
It might not even be kódà o lè marry as a cheap díẹ̀ díẹ̀, before you know, o lè kàn rò pé ah, jẹ́ kí èmi náà tiẹ̀ ṣe nǹkan kan kí tiẹ̀ máa fi ran ọkọ mi lọ́wọ́ ni. Before you know it, sọ́lọ́n bá fàlùbáríkà sí, o ti lọ, o ti lọ ju bó ṣe lérò lọ. When you now look back, wá pé ah, nǹkan tí mo dẹ̀ bẹ̀rẹ̀ bí eré bí eré, òun màrè, ah, nǹkan tí mo máa lè tọ́ka sí pé mo ti fi ṣe nìyí.
Bí eré.
Meanwhile, that was not even the goal in the first place. O kàn pé àkémi náà máa ṣe kí n kàn máa ṣe nǹkan kan, kí n kàn máa kàn wà Pé a kàn ń gbá jókòó lé, a kàn ń tọ́jú ọmọ nìkan, I don't have any other thing to do. So for some people it starts like that, but èèyàn gbọ́dọ̀ ní understanding yẹn, ojú ẹ̀ gbọ́dọ̀ ṣí. You must be able to know that you are so much more than a childbearing machine.
Ok, ẹ jẹ́ ká lọ polówó ọjà, bá padà dé, àfojú wò ó ìhà wo ni àwọn ọkùnrin gangan kọ sí kìíní, ìhà wo ni society kọ sí. Ah, àwọn obìnrin fúnra wa, most of the time, some of the time, mi ní data lọ́wọ́, máa ń sọ lẹ́yìn dáadáa, ìgbà míì wá àwa gan púpọ̀ ní wa ní ìmẹ́lẹ́, àmọ́ wa parọ́ mọ́ wọn ọkùnrin. Àwa gan fúnra wa gan àlákìtìyàn.
Ní nǹkan ṣe gan tẹ́lẹ̀.
Àní kan ṣe tẹ́lẹ̀. So we now lie to the fact that pé ah, ọkọ mi ò gbà mí láàyè kí n ṣiṣẹ́, ọkọ mi ò ṣe kinní kan kinní kan, àdàmọ̀ nínú ara wa gan fúnra wa àlákìtìyàn. Then another thing ni pé àwọn obìnrin, ọkùnrin míì wà tó bí pé they don't want their wife láti ní career for their own reason. Tó jẹ́ pé àwọn lóye àti àwùjọ wa tó máa lérò pé tóbìnrin bá ti wọlé ọkọ, jókòó táwọn ọmọ ẹ, àwọn ọmọ ẹ ní kó wá ṣi kọ́ wá dirú wá digba, you know that kind of a prayer that looks like ó máa ń dàbí prayer, mo fẹ́ lu òyìnbó kan, àwọn prayer tó máa fi ń fúnyàn ní Kéje yàn, that kind of a prayer that tí Yorùbá máa ń ṣe, wọ́n á fi kéje ẹ, wọ́n á fi fún ẹ ní low self esteem, that kind of a prayer.
Wọ́n fi ń kéje yẹn.
Àwọ̀ kò sí ohun tó ń wá kiri, tó bá tó fi àwọn mọ́lẹ̀, ó lọ ṣiṣẹ́, tó bá ṣiṣẹ́ àrùn táwọn ọmọ ò bá, you know that kind of a thing that how is our society encouraging women láti lè build ara wọn? Even the husband, tóbìnrin bá yọ̀lẹ̀, tọkọ bá wò pé no, ọ̀dọ̀ mi kọ́ ló ń gbẹ́lẹ̀ kíníkan kíníkan, ọkọ can encourage and all that.
He can encourage, but he cannot force her.
But yes, Ẹ jẹ́ ká lọ polówó ọjà.
A máa sọ̀rọ̀ nípa ìta bá dé tó láwọn kan wà bẹ́ẹ̀.
À ń bọ̀.
Ta ló mọ̀ o? Ó wá sọ ohun mímu amárají pépé Mẹ̀rọ́kà ní lúbúlúbú márají pépé Mẹ̀rọ́kà ní energy drink tó ń mára kọ́fẹ́ Mẹ̀rọ́kà ní o. Ẹ jẹ́ ká yóò mọ̀ pẹ̀lú kára kọfẹ́ Mẹ̀rọ́kà ó dára ká máa ní lọ́wọ́ lẹ́nu iṣẹ́, nínú mọ́tò tó bá ti fẹ́ máa rẹ ni Mẹ̀rọ́kà ni ó já sómi gbẹlura ká gbára dé o. Mẹ̀rọ́kà, Mẹ̀rọ́kà o, Mẹ̀rọ́kà energy drink yìí máa dára. Ó já geere lọ́nà fún tọkùnrin tóbìnrin ló lè mú. Mẹ̀rọ́kà energy drink yìí máa dára.
Berocca, Berocca, agbára gbàgbà, agbára tó jagbára lọ. Energy drink lọ́gán tó bá wọnú ara, agbára ti dé. Àjọ NAFDAC jẹ́ ló ń tẹ̀. Iléeṣẹ́ tó lórúkọ tó ṣe gbẹ́kẹ̀lé níbi ká pò oògùn òyìnbó Tuyil Pharmaceutical ló gbé jáde.
Mẹ̀rọ́kà energy drink yìí máa dára.
I love this iftar package. See Malta Guinness.
Remember that woman I said I helped this morning? Her grandson Ibrahim bought this masa and Malta Guinness.
See, good comes to those who do good. Sharing goodness brings blessings. Please pass me the can of Malta Guinness. We need to call our neighbors and share with them for iftar.
This Ramadan, nourish your iftar with the real taste of Malta Guinness. Malta Guinness, sharing goodness brings blessings.
Dìde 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 kára ó lè. Dìde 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 kára ó lè. Ó yá, lè dànù orí fífọ́, lè dànù ara ríro, lè dànù òtútù ibà, lè dànù. For fast relief of cold pain, fever and headache. Dìde kára ó lè, kára ó lè kó.
Ẹ sọ fún ẹ̀fọ́ ní òtútù yìí bàtàrà ni o kí wọ́n kọlu gbó one time. Kára ó lè ti dé o. Àgbáwọlé ní kẹ́ni àkàwọlé ń tè kàn. Koríko tẹ́lẹ̀ bá ti tẹ òtún gbérí mọ́. Dìde kára ó lè lúbúlúbú funfun pẹ̀ èrúkù sarajọ mára yágágá. Àjàká kò tí sọkọ fún ẹ̀fọ́ ní òtútù yìí bàtàrà nílò lágọ̀ọ́ ara. Káì, kàṣàkàṣà knockout. Agbára ju agbára lọ. Dìde kára ó lè jagunlabi olùgbòǹgbò gàjàtọ̀ ara já tó ketílẹ̀. Ẹgbẹ́ ìlúra kẹ́gbà. Tuyil Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é. Bára rẹ ò bá yá lẹ́yìn ọjọ́ 3, má ṣàfihàn o, kàn sí dókítà rẹ.
Bọ̀ padà sórí ètò Ẹ Bá Wa Dá Sí níkànnì Diamond 88.7 FM Ìlọrin. Èmi àti partner mi Bisola Odùwọlé Sulaiman lájọ wà ní ilẹ̀ agbára ń bì báyìí lórí àwọn ọ̀rọ̀ tá à ń sọ lọ tẹ́lẹ̀. Tá a bá wò dáadáa, a rí i pé ọ̀gọ̀rọ̀ àwọn obìnrin ló wà nínú show yìí. Even àwọn career women fall sí show yìí, because there are some career women too tó ṣe wípé ojú kan làwọn náà wà lẹ́nu iṣẹ́. Wọn ò try láti how do I, báwo mo ṣe fẹ́ progress, báwo mo ṣe fẹ́ kó mi báyìí. Irú wọn làwọn tó ń bọ̀ lẹ́yìn máa overthrow because àwọn yẹn elevate ara wọn. So not that pé ẹlòmíì wà oníṣẹ́, ṣùgbọ́n òun náà kúrò lójú kan bí ẹni tí ò ní ni tọ́rọ́ kọ́bọ̀ tó ń gbà, bóyá 20,000 tó ń gbà ní 10 years ago náà ni ó gbà tí ó fi retire nígbà tí ò elevate rẹ̀. So àwọn náà ṣì wà lọ́ndà because 20,000 yìí.
Irú àwọn èèyàn bẹ́ẹ̀, torí tó náà bá padà wá padà òkè látọdún yìí.
Látọdún yìí mo ṣe wà lójú kan báyìí. So is it the fault of the men tí wọ́n fẹ́ tí àwọn ọkùnrin ni, àbí the fault of the society tó ti limit self esteem obìnrin, àbí ká sọ pé religious fault pé tán obìnrin tó bá ti já, ẹ gbọ́dọ̀ wà lábẹ́ abẹ́ báyìí ni, ẹ gbọ́dọ̀ ṣe kinní kan lágbẹ́ báyìí ni? I'm looking at the way things are changing, everything is now becoming AI, ayé ti ń yí padà. The way táyé ṣe ń yí padà fast gan, should we still be caged with the old mentality tá a ti ń lò tẹ́lẹ̀?
Màá bẹ̀rẹ̀ láti ibi tẹ́ ti parí ẹ̀ yìí. Old mentality. I feel like a lot of us, ojú wa ti là, a lot of us ti embrace this new life tá à ń live. Number one, bó jẹ́ dandan, bó jẹ́ by force or by fire, A máa embrace ẹ̀ torí economy ò rí bó ṣe rí láyé àwọn tí wọ́n make àwọn rules yìí gan.
By fire.
Then even nígbà yẹn, we had women who were doing great, tó ń jẹ́ oníṣòwò ni, bóyá oníṣẹ́ ọwọ́ ni tọ́ Ṣé Fúnmiláyọ̀ Ransome Kuti ni.
Ẹ jẹ́ ká sọ pé ṣe ká lọ sọ́nà jìnnà. Ransome Kuti.
We heard stories of these amazing women who were supportive of their husbands. Wọn torí ẹ̀ wá sọ pé àwa ní submit because ibi tí gbogbo ẹ̀ máa padà lọ nìyẹn. Obìnrin tó wá ti lówó lọ́wọ́ máa ní gbéraga, ó máa jọrọ ẹ̀ lójú, ó máa ṣe.
Jọkọ lọ.
But society wa lọ́wọ́ yóò tiẹ̀ gbà bẹ́ẹ̀. Ṣọ́kọ lè dá gbé ni? Ṣó lè dá? Òun là ń gbọ́ pé gáàsì ti di 1,400 Àtọ̀ láti 1,000 ó ti padà sí 1,400 báyìí.
Wọ́n máa tún sọ.
Epo tí wọ́n, oúnjẹ wọn, owó school wọn sí. Imagine pé ọkùnrin ló wá ń dá gbogbo ìgbésẹ̀ fẹ́ fi wàhálà pa. Even if you're not told, kátẹ̀wá ní okay, you have a husband who has a lot of money, who is well to do, but ìwọ gan kó tiẹ̀, there's something that happens nínú wa tó bá ṣiṣẹ́ tí wọ́n kan, kódà kó jẹ́ 20,000 tó sọ yẹn náà ni ẹni yẹn ń gbà, bó mọ̀ pé èmi ni mo ṣiṣẹ́ owó, èmi mo ní Allowance tọkọ ẹ fún ẹ bóyá 200K ni o, but you see that 20,000, ó máa ń special.
ṣiṣẹ́. Ó máa jẹ́ lójú kan.
There's just something special about it pé ah, èmi náà mo ṣiṣẹ́ tí mo dẹ̀ make owó yìí, o lè ná bó ṣe wù ẹ́, o lè ṣe bó ṣe wù ẹ́ because it's your money. Now for some of us, obìnrin míì wà tẹ́ pé ó yọlẹ̀ asọ́lẹ̀ kan ká tó lọ fún break, obìnrin míì ò fẹ́ nǹkan ṣe.
But wọn ò dẹ̀ kí n fẹ́ admit ẹ̀.
Ẹlòmíì wà tẹ́ pé ó lọ́kọ tó tiẹ̀ ọkọ gan lá máa sọ pé ah, ó yẹ kí ìwọ náà kọ́ má máa jókòó lé, ó yẹ kí ìwọ náà tiẹ̀ business wo ló rò pé ó mọ̀ kọ̀ọ̀kan àwọn business ideas bíi mélòó kan, ìyẹn tún léèyàn tó fẹ́ ràn lọ́wọ́ o, ó léèyàn tó tún wò pé mo lówó yìí, mo lè kó lẹ̀, ok, kan àwọn business ideas bíi mélòó kan tó bá ní tí mo lè fund.
Àwáwí ni ṣá. Àwáwí ni ṣá.
Àwáwí ìmí ìtàn bá tiẹ̀ tún wá fún business ọ̀hún náà tó bá set up, ẹ̀rí wọn kọ́ ṣọ́ọ̀bù rekete, wọn á ṣe gbogbo ẹ̀. Ó lè má lọ ṣọ́ọ̀bù di aago 2 ọ̀sán.
Iṣẹ́ ilé ni.
Títí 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 àwọn tó gbà síbẹ̀ tó máa fi jẹ ṣọ́ọ̀bù run.
Tí wọ́n Àwọn ẹni ẹlẹ́ni, ta ló máa rẹ́sẹ̀ kinní kan tí ò ní bù?
You understand? Ẹlòmíì gan fúnra rẹ̀ náà ń gan ò fẹ́ nǹkan ṣe.
Wọ́n á máa parọ́ mọ́.
Bóyá nǹkan kan máa wá, exactly, nǹkan wá ṣẹlẹ̀ bóyá later ilẹ̀, Ọlọ́run má jẹ́ ká rí, bóyá issues wà ní o, or bóyá ó lose ọkọ yẹn ni, àwa di pé reality àṣẹ̀ṣẹ̀ dawn on such a person. That's why we're talking about it this morning pé ìwọ tó o bá tí ì ní nǹkan tó ń ṣe, just have something doing. This has nothing to do with òun bá ọkọ ẹ̀ figagbága. You are there as a helper. Ìwọ náà tiẹ̀ gbúdọ̀, kódà owó ẹ̀ kẹtẹ̀ má máa fi ṣe nǹkan lé bọ́ ọkọ tiẹ̀ broke ìjọkọ̀, èèyàn máa ń broke. Kọ́ tiẹ̀ kan wá tiẹ̀ kó béèrè lọ́wọ́ rẹ̀.
Tiẹ̀.
It would be nice to ask, you understand? It would be nice to ask the wife pé, ah, jọ, ṣé mo rí bíi 200K bẹ́ẹ̀ yẹn? Pé kí wọ́n gan lè gallantly ni wàá yan pé, ah, mo ti transfer its account yẹn. Ọkàn gan á balẹ̀, ìfẹ́ gan á stronger because the financial burden ẹ ti easy. Now àwa láwọn kọ̀ọ̀kan náà tẹ́pá wọn Maybe because of culture, maybe because of their ego, maybe because, I don't know, because of their experiences or àwọn nǹkan tí wọ́n ti gbọ́, wọ́n kàn fi pé no, ìyàwó mi ò lè ṣiṣẹ́ o, àmì ilé jẹ́ ó ṣiṣẹ́ o, ta ló máa tọ́jú ọmọ? Ẹlòmíì náà wò pé inú society tàwa, oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀. Ẹlòmíì fẹ́ kí ìyá wà pẹ̀lú àwọn ọmọ 24/7, pé ah, bá mi mójútó àwọn ọmọ ìwọ ẹ má iṣẹ́, don't worry, let me just you know let me do that, jẹ́ kí mi lọ hustle, but àwọn ọmọ yìí, make sure that they are upright, nǹkan kan ò ṣe wọ́n, they are safe, they are hale and healthy. Ẹ̀hẹ́n, irú nǹkan tọkọ mi fẹ́ ni. Ẹlòmíì kì í ṣe pé ó selfish, but ó kàn pé torí àwọn ọmọ wa, let's take this decision.
Torí àwọn ọmọ wa.
But Sherry, as sweet as it can be now, for some people they would accept it and it's working for them. But ẹlòmíì wà tẹ́ pé there's something tó máa kàn rán ẹ létí pé ah, mo kàn wá wà, my life just revolves around my husband, my children. Let's not forget pé àwọn ọmọ yìí, bóyá irú ìyá ìgàn lè jẹ́ nǹkan tó ṣe ni pé àwọn ọmọ ti ń lọ school, ọmọ 14, let's say the first one is 13 or 14, wọ́n lọ school látàárọ̀, so that period tó fi lọ yẹn, ó ṣe kankan, ó kàn wà, there's nothing you are looking forward to, kò síṣẹ́ kan tó tiẹ̀ fẹ́ lẹ́yìn iṣẹ́ lé. Your life revolves around that. Even àwa tá à ń ṣiṣẹ́, ìgbà míì we get bored, torí ẹ̀ kí lè tó ní kálukú ṣe ń ṣe training, àwọn kan pé my life is now a routine, bàdé ṣe program, ṣe kíní, It's ó ti wà too programmed.
Lọ bí iṣẹ́, lọlé, lọ bí iṣẹ́.
You want to do something new, something fresh, a new idea. Irú obìnrin bẹ́ẹ̀ náà lè rí ní irú challenge bẹ́ẹ̀ yẹn. Then you talked about religion. Religion ò sọ pé kóbìnrin má ṣiṣẹ́ o, èmi ò gbọ́ rí o. Iye in Islam, ìyàwó Anabi Muhammad sallallahu alaihi wasallam was a very rich woman. She was a prominent business woman even before the Prophet married her, and she continued with her business. So that one is not, I don't think ó ní religion tó máa sọ fún wa pé kóbìnrin má ṣiṣẹ́.
Ó ní àti lẹ́sìn ìgbàgbọ́ náà.
They will tell you àtẹlẹ́sìn ìgbàgbọ́, èmi ò tiẹ̀ gbọ́ nínú ẹlẹ́sìn ìgbàgbọ́. Ẹlẹ́sìn ìgbàgbọ́ tiẹ̀ máa sọ pé ah, káwọn obìnrin wà liberated. You need to have something, you are an helpmate. That's where we even got that word from. We hear it from them a lot of times. So báwo ló ṣe fẹ́ help nígbà tó yẹ pé wọ́n gan ò tiẹ̀ lè gbé ò lè You understand?
Tó lè help ara tiẹ̀. And you can only give what you have.
Exactly. So religion, I don't think religion tells us that women should not work. Obìnrin, then the woman who said she's dissatisfied or she's unhappy, pé 14 year old, èmi fi pọ̀ owó ẹ̀ ló wà o. Even we have men tó yẹ pé wọ́n fẹ́ kí ìyàwó wọn ṣiṣẹ́, but with a lot of convincing, with a lot of ah, kò dẹ̀ rí báyìí, kíní kan ẹ̀ wọ́n ti bá dẹ̀ ṣe o understand gbà tó wà in a very good mood, tó sọ lẹ́ni tó ní no, tó bá tún sọ ń jọ́ mi náà, tó tún rí i pé orí bàbá calm, wọ́n ṣẹ̀ṣẹ̀ jẹ ẹ̀fọ́ àti iyán tán ni, àwọn ti calm down, you understand, tó sọ.
Tó bá ti fọwọ́ pa wọ́n lórí. Tó massage ẹsẹ̀ wọn. Ẹlẹ́mìí méje.
I feel like such a man will reason with you as long as you are not doing it from a place of pride, tó wá tó humble pé, reason tí mo ṣe fẹ́- you understand?
Àbáyọ tàwọn alágídí ọkùnrin kalẹ̀ o.
Mo ṣe fẹ́ ṣe é ni, èmi náà fẹ́ ṣe nǹkan kan, I just need to have something to do. Ẹlòmíì kò ní kó kúrò lé. Kò ní if that's the fear.
Gbélé pawó ti pọ̀ Gbélé pawó ń ṣe ìbúmọ́ báyìí. Ayé
Nǹkan rẹ ní gbélé pawó báyìí. Ẹlòmíì, àwọn èèyàn ti ń sọ boldly.
Influencer, gbélé pawó ni mí o. Influencer, gbélé pawó ni wọ́n.
You understand?
Content creators.
Gbélé pawó ni most of them. Àwọn tó ń ṣe remote work, gbélé pawó ni wọ́n.
Gbélé
Obìnrin ti kọjá level nǹkan tí daddy wa bá wa ní ẹ wá fẹ́ jogún ẹ̀. Obìnrin gan ti ní a lot to a lot láti fi kalẹ̀ fọ́mọ even when you leave. Obìnrin ń kọ́lé, obìnrin ra mọ́tò, obìnrin nílé iṣẹ́. So why can't you find something? And everybody ló ní nǹkan tó fẹ́ràn láti máa ṣe. Can you now find a way to make something out of it?
Course.
Kò kàn má jókòó tẹ̀tẹ̀rẹ̀, kó wá di after many years, kó wá máa fi wá máa fi kanra, wàá máa fi kanra mọ́mọ́, wàá máa fi.
Wá máa
Meanwhile, it's not their fault. You are the one who did not do something about your own life.
And again, èmi máa ń fi pé to raise Ẹ fi gbogbo yẹn lẹ̀.
Ọkọ move forward.
To raise children, ó ní ìdí kí obìnrin náà ní something doing. Tá a bá wo ibi tí economy ń lọ sí, ibi tó ti ń bọ̀ láti bí years back kọ́ ló wà ń sìn. Ibẹ̀ náà ẹ̀dẹ̀ kọ́ ló máa wà, because ayé ń yí ni o. I do not think that as we are talking today, fuel will go back to 200 naira. I do not think that the bag of rice will go. We cannot even hope.
Go back to 10,000 naira.
We go back to 20, even 30,000.
At all.
Even 30,000. I do not think that owó ilé tí wọ́n ti sọ di 200K, mi ì ṣọ́ọ̀pù ládàá lè sọ padà lọ́la kó ní, "Ah, owó ilé mi ti di 100,000 báyìí," ìyẹn ò tiẹ̀ lè possible. So I do not mi sí lára àwọn tí ó máa feel, máa ní hope tí ò lè wà realistic. So tó bá wà mí tó wà lónìí, what is the assurance wípé ibi tó wà yẹn, ibi tó dúró sí yẹn náà ló máa wà lọ́la?
Pé kò tún
So probability pé ó máa lọ sókè sí lọ́la is higher than the probability pé ó máa stagnant. Don't let us even talk about going backward.
Pé kó padà sí tó ti ń bọ̀.
Ó le, ó difficult.
Ìyẹn le.
I don't think it has ever happened.
You understand? So probability pé ó máa lọ wájú, ó higher ju pé ó máa stagnant lọ. So now, when we now look at the future, do you now think that bá a ṣe ń pariwo lónìí, like I used to say, èmi máa fi ń challenge ara mi pé bí mo ṣe ń pariwo lónìí, ṣé mi ìtún ní pa jù bẹ́ẹ̀ lọ lọ́la? So what am I doing today to make sure tomorrow does not have that huge effect on me, whatever the unexpected tó bá ṣẹlẹ̀?
Entire family.
Then let's look at the children now. Our parents have done the best for us. Wọ́n ti ṣe ohun tó lè ṣe fún wa. Ká wá wò pé òkè èmi náà, àmọ́ ní tí iṣó ìyá ò bá rùn, ṣó gbówó yẹn rí?
First time.
Mumsy mi ló pa òwe yẹn fún wa títí tàbí dàgbà pé tí iṣó ìyá ò bá rùn, tọmọ á ta sánsán. You understand?
Kí ni ìtumọ̀?
Ni pé tí ìyá ò bá tiẹ̀ ní, tí ìyá ò bá ní progress, children should be able. Now, my own question is how?
And how are they going to be able to make that progress?
Ṣé kì í ṣe ìyá mi ló máa prone me to the progress tó fẹ́ kí n ní? If my mother do not send me to school and you are telling me pé tí sọ ìyá ò bá rùn, tọmọ á ta sánsán, how tó ṣe máa ta sánsán? If you did not send me to school, if you did not fún mi step mi sẹ́nu ẹ̀kọ́ṣẹ́, Tẹ́ mi sẹ́nu ẹ̀kọ́ṣẹ́.
Tẹ́wọ́n gbogbo gbà. Kò ti jẹ́ ṣàjọ máa jẹun ká máa wojú ara wa.
Tí wọ́n mi náà Táwọn náà ń ṣe pé tán ìwà àwọn ọkùnrin lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àwọn tó dáa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So how do I, báwo ni tó mi ṣe fẹ́ ta sánsán? So now I think that díẹ̀ ọkùnrin kẹ̀dẹ̀ bọ́dà òun ṣe dá wọn, èmi ń believe pé wọn ò really mọ ájú ọmọ ṣe bí obìnrin. Their own is to go and find what we will eat and bring it home.
Kán kówó wálé.
So whatever tó bá wá, wọ́n wá believe pé management of the whatever little tó bá bring sí inú kan bá bring wọlé yẹn, ọwọ́ obìnrin ló wà. Wọ́n ní kó mọ bó ṣe fẹ́ manage it. Look at this woman now, ọmọ mẹ́fà, ọkọ àtìyàwó, ó mì pé èèyàn mẹ́jọ ló ń jẹun nínú ilé.
Èèyàn mẹ́jọ nínú ilé kan náà.
Èèyàn mẹ́jọ Rice agolo mélòó?
Àwọn wà lórí èèyàn kan.
Ó mì pé ike kan, because mo calculate ẹ̀, àwọn ò kí ń jẹun lé wa. So táwa mẹ́rin bá fẹ́ jẹun, jẹun fi yẹn ṣe calculation, because this thing is personal.
Má gbàgbé pé ọmọ ẹni máa ti lọ́mọ 13-year-old, bóyá ọkùnrin tiẹ̀ ni, bóyá ó máa ń jẹun dáadáa.
Obìnrin ni wá. Àwọn tá kì í jẹun lé wa, obìnrin ni wá, and àwa mẹ́ àwọn ọmọ mi, they are still ọmọ nursery school. Tó ṣe so torí èmi náà rẹ̀ kì í jẹun náà, mo mi máa ń jẹun bí ṣoṣooṣo, oúnjẹ ọmọ kékeré ti yó mi. Àwọn àjàgolo mẹ́ta, àwa mẹ́rin, and because àwọn ọmọ kékeré méjì wà ń bẹ̀, àgbàlagbà tó jẹ́ méjì náà, àwa náà oúnjẹ ọmọdé náà là ń jẹ. So wá wo àwọn tó ṣe pé Ọlọ́run kẹ́ wọn, wọ́n mú oúnjẹ jẹ dáadáa, tó yẹ náà ni mi ìṣẹ́lómi lára kẹ́ tó bú mi o. So káwọn tó mú oúnjẹ jẹ dáadáa tó ṣe pé kìíní, so wọ́n á ṣe rice ike kan.
Ah.
Àwọn, okay, let's say between 6 cups to 7 cups.
Wọ́n tiẹ̀ lè sabọ́ kan tó bá jọ́ láwọn tó ń jẹun.
Tó ń jẹun. So ní tìrẹsì nìyẹn, tó bá fẹ́ tẹ̀ bá ń kọ́. So it means that oúnjẹ àárọ̀, oúnjẹ ọ̀sán, oúnjẹ alẹ́, èèyàn mẹ́jọ lójúmọ́, ara máa kọ́ baálé ilé ńjọ́ kan.
Kò tí ì kan bẹ̀. Kò kan aṣọ, kò kan owó school, owó ilé.
So bóyá ara ti ń kọ́ baálé ilé ẹ̀pọ́n ìwọ tẹ̀ tí ń lọ fà.
Ah, mo tún ní kí n ṣí gbogbo ẹ̀kọ́ tó máa rò ó.
No, àwa la máa ń try láti open opportunities for our children. Somebody said something tí mo rí lórí social media. Ó ní people are sending their children to abroad. Ó ní they are selling their properties because kíní yẹn máa ń fún mi ní Bísọ́lá fẹ́ polówó ọjà, à ń bọ̀.
Nígbà tó bá ń sùn lọ́wọ́, ara ríro kan jàǹgbọ̀n lọ́wọ́ sẹ́ńpẹ́, ó kan jàǹgbọ̀n jẹ́jẹ́jẹ́ níṣẹ́ rẹ̀ kò mú nira lọ́wọ́ rárá. Ẹ̀fọ́rí ìrora wà gbígbà ó sẹ́ńpẹ́, ọkọ̀ yín ti dé.
Pírí lolongo jí ẹ̀kìrìjí gbọ́nra tàná dànù. Sempin Night. Lẹ́yìn iṣẹ́ òòjọ́ tó wá kẹ́fìn ìrora tó lè fa ìrorun sùn bó ṣe ń fẹ́, tó o bá wojú aago tó rí pé ó ku ìṣẹ́jú 15 tó o fẹ́ sùn, gbé Sempin Night hóró méjì lura. Wẹ́rẹ́wẹ́rẹ́ ni Sempin yóò máa ṣiṣẹ́ lágọ̀ọ́ ara rẹ nígbà tó o bá ń sùn lọ́wọ́, tí ìlera pípé yóò sì jẹ́ tiẹ̀ tó o bá ti jí láì látàtì. Sempin Night, jẹ́ẹ́jẹ́ kulẹ̀ níṣẹ́ rẹ̀ lágọ̀ọ́ ara rẹ̀ lójú oorun. Kébé ni fún ẹ láàárọ̀ ọjọ́ kejì lẹ́nu iṣẹ́ rẹ̀. Iléeṣẹ́ Tuyi Pharmaceutical Industries Limited, àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi ká pò oògùn òyìnbó ló ṣe é. Bára rẹ̀ ò bá ṣe wéré lẹ́yìn ọjọ́ kẹta, kàn sí dókítà rẹ̀. Sempin Night.
Ẹ̀fọ́rí ìrora wà gbígbà ó sẹ́ńpẹ́, ọkọ̀ yín ti dé.
Torí àkókò wa, òun náà ni pé tí ọkọ àti ìyàwó bá ní nǹkan tí wọ́n ń ṣe, ó máa easy fún àwọn ọmọ láti lè ní progress, ó máa easy fún àwọn ọmọ láti lè lọ́wájú. Àwa náà, ìjẹun ọmọ wa, pé a fẹ́ jẹun ọmọ yẹn, ó máa tètè yá ju pé baálé ilé nìkan ló ń gbé. Baálé ilé míì wà, ó lè jẹ́ pé owó kan jẹ, kan mu, kan sanwó ilé ló máa rí gbé. Bóyá òkè ọmọ mi fẹ́ wá lọ kọ́ medicine, owó kékeré kan, ó fẹ́ lọ kọ́ kinní kan, ṣé baálé ilé tẹ́pọ̀ òun nìkan ló ń dá gbé bọ́, ìyàwó máa wò pé ẹ jẹ́ kó lọ kọ́ medicine yẹn, má worry, má support yín.
Kẹwàá deny ọmọ nírú opportunity bẹ́ẹ̀ yẹn because tọ̀ mummy ò ní nǹkan tán ṣe, daddy nìkan dẹ̀ ló ń gbé.
Nírú opportunity Ìwọ bá kọ́ ọ nìkan medicine, ó ti ṣẹlẹ̀ sí neighbor mi kan rí o, tí daddy wọn bí méjì, They could not send the two to school and said, "Jẹ́ kẹ́gbọ́n ẹ kó lọ kàwé, ìwọ lọ kọ́ṣẹ́." Ẹ̀gbọ́n tó sì lọ kàwé wà serious. What if they now sent the both of them to school and bóyá tí kò bá tẹ̀ wá padà serious, ìkó padà mú, but ẹyọ kan yẹn lẹ gbójúlé, ẹyọ kan tẹ̀sí gbójúlé yẹn kò wá So it takes two to tango, gẹ́gẹ́ bẹ́ẹ̀ yẹn léèbó ti máa ń sọ.
Òun náà ni ò serious. Bẹ́ẹ̀ ni.
Jẹ́ ká sójú òpólẹ̀ ojú táwọn ará lè fi wò ó lórí ètò ìbáwá dá sí láàárọ̀ tòní. Obìnrin, kí obìnrin stand on their toes, kí obìnrin ní iṣẹ́, kó dẹ̀ ní ambition. Ọ̀tọ̀ ní kò níṣẹ́, ọ̀tọ̀ ní kò lámbition. Pé ìmísí 09136556952. Hello.
Àlàáfíà fún yín. Gọ́dún lágbájọ rìn.
Àlàáfíà fẹ́yìn náà.
Gẹ́gẹ́ bí màmá ti sọ lẹ́ẹ̀kan, kò sí ẹ̀sìn tó yẹ kóbìnrin máa ṣiṣẹ́ o.
A wà pẹ̀lú yín.
Ó ní ẹnikẹ́ni tí ò bá ṣiṣẹ́, ó ní kò yẹ kó jẹun. Ó ní tẹ́bí bá pa ọ̀lẹ, ó ní kó kúṣẹ́ bí bó kò tí ó ní ìgbàgbọ́ lẹ̀ ṣiṣẹ́, ó ní asán ni. Obìnrin ó láti ṣiṣẹ́. Kò sí ẹ̀sìn tó sọ bẹ́ẹ̀ o. Àwọn ọkùnrin náà ká má dẹ òrúwo lóbìnrin lórí o. Tó bá kọ̀ tó kọ́ ṣiṣẹ́, ẹ má dẹ òwò lé wọn lórí. Yóò dáa fún yín, ọkàn yẹn á balẹ̀.
Ẹ ṣe. Ọ̀rọ̀ tí bàbá Godwin sọ jẹ́ mọ̀ pé obìnrin, ọkùnrin náà kó má tó pé obìnrin tí wàá ń ṣiṣẹ́.
Ṣeun gan ni. Ṣiṣẹ́ wa ni ẹ̀hẹ́n. Irú àwọn tán ti ń ṣe 50-50.
Á tiẹ̀ wo pé now à ń sọ̀rọ̀ nípa pé kẹ́yìn ni ọkùnrin má dàyà kọ iṣẹ́, kóbìnrin máa support yín, ẹ̀yin náà má wàá dájà, kóbìnrin náà tún dàyà kọ iṣẹ́.
Torí a tún láwọn obìnrin tó wà ní situation bẹ́ẹ̀ yẹn náà.
Bẹ́ẹ̀ yẹn. So tó yẹ pé òun máa tún wọ̀ wọ́n jù, ó máa padà dábí ìgbà téèyàn aláìṣe ẹni ó máa dàpọ̀ àṣàbí àbí aláìṣe náà ni.
Bẹ́ẹ̀.
Hello, ta ló wà ń bẹ̀ o?
Ẹlẹ́ káàárọ̀, mọ́mí Ayọ̀lẹ́ láti bàtà.
Mọ́mí Ayọ̀, káàárọ̀ mà.
Ó dáa kóbìnrin ṣiṣẹ́ o. Ah, kò sí tó dùn tó. Ó dáa kóbìnrin ṣiṣẹ́. Òwe tí àǹtí sì palẹ̀ kan pé bí tó yóò rùn, ọmọ ata sánsán. Ẹ wá kí títí ọmọ rẹ̀ ta sánsán, ìyá gbọ́dọ̀ ṣe dáadáa láti bójútó àwọn ọmọ. Ẹ kú iṣẹ́.
Ẹ ṣeun gan ni, ẹ ṣe àdúpẹ́.
Ẹ ṣé àdúpẹ́.
Kódà nígbà táwa lọ sí school, àmọye àmọ̀pa tí àwọn ìyá wa tán kó.
Àwọn ìyá wa kó.
Lẹ́yìn tí bàbá bá ti kówó school lẹ́ẹ̀tán, ìyá ò tún wá wọlé, ah, owó tán fún ẹ yẹn kò lè tó, tún gbé lè sí, ah, ó nídìí àwọn nǹkan kéékèèké. Ah, ọwọ́ ìyá ni wàá ti gbà. Imagine pé ìyá ò ní nǹkan kan tí ń ṣe.
Wàá ti gbà. Àtọ̀ wọ́n wọṣọ tó yà lọ léwu.
Ọ̀ kọ̀lọ́ kó ṣàánú.
Hello.
Hello, ẹ káàárọ̀, ẹ pẹ̀tọ́.
Ẹ ṣeun.
Aláàjì Àtàgì sọ̀rọ̀ ni látàgàkà.
Ẹ rà sà.
Àti àtẹ̀gbé wa sórí ètò lọ́yọ̀ bá wa.
Àmì àtẹ̀yìn náà.
Àṣẹ rí ọ̀rọ̀ yìí, ó dàbí pé ó pín sí bí ọ̀nà bíi mẹ́ta. Àkọ́kọ́, àwọn obìnrin tó jẹ́ pé ní wọ́n ń ṣiṣẹ́ bóyá bíi iṣẹ́ ìjọba, ọ̀tọ̀ ní láì tiwọn. Àwọn kan wà tó jẹ́ pé ní wọ́n kọ́ṣẹ́ bóyá bíi iṣẹ́ tílọ̀, hairdresser àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ọ̀tọ̀ ní láì tiwọn. Àwọn kẹta làwọn tó jẹ́ pé ní bóyá bíi ọlọ́jà ni wọ́n, ká fi bí eléyìí hàn kí ká fi mọ̀. A rí i pé ní ọkùnrin míì wà tó jẹ́ pé ní òun fẹ́ kíyàwó àwọn òṣìṣẹ́ torí pé kíni wọ́n ti dá obìnrin ní ọ̀pọ̀lọpọ̀ okòòwò tó jẹ́ pé ní bóyá bíi òní ijó, ọ̀la àríyá, àràsọ ẹgbẹ́ ìkàǹkàn báwọn. Wọ́n bá kó bóyá bíi 200,000 fóbìnrin pé kó fi ṣòwò, gbàtẹ́ ìbáyìí tó bí oṣù 2 báyìí, gbogbo ẹ̀ ti parẹ́. So gbogbo eléyìí máa fà tó jẹ́ pé ní ọkùnrin mẹ́wàá wò ó pé ní àpò tí ò sí ọ̀yájú àpò tí ń jò lọ, ọbẹ̀ tá a kọ wà ní full house wife. So irú àwọn obìnrin báwọn ló yẹ kí wọ́n bá sọ̀rọ̀ dáadáa pé ní tó a ìwà obìnrin pẹ̀lú ọkọ o, láti jọ ranra wọn lọ́wọ́ ni. Tó jẹ́ pé ní àbọ̀yá tán bá dárò obìnrin bẹ́ẹ̀ lókòwò, kọ́ mọ bí ó sì máa lówó rẹ̀ tó jẹ́ pé ní èrè tí bá ń jẹ yọmọ bí ó ti ṣe.
Ẹ ṣeun.
Ó dà ẹ máa dágbére lórí ètò.
Ṣeun, a dúpẹ́. Bẹ́ẹ̀ni, ibi tí wọ́n sì ti mú yìí láti parí, although a ní àwọn àtẹ̀ránṣẹ́ kan ní orí WhatsApp, eléyìí ní téèyàn bá jọ wà lọ́nà lálàfẹ́sọ́nà, òun ni kéèyàn jọ máa sọ̀rọ̀ nípa nǹkan tó fẹ́ ṣe, kí ni wọ́n fẹ́ fi ilé ayé ẹ̀ ṣe and all of that, pé you should have conversations like that, pé Ọlọ́run má jẹ́ kọ́kùnrin pàdé obìnrin tí kò ní ní nǹkan tí yóò fi ilé ayé ẹ̀ ṣe. Ayọ̀mí láti Táǹkẹ̀, ẹ ṣeun gan. Ibi tán ti mú yìí lèmi ó ṣàtìmú pé tọ́ ẹ̀yin tẹ́ bá wà nírú Situation báyìí, ẹ wá nǹkan ṣe. Ẹ̀yin bóyá ẹ kọ́ṣẹ́ ni o, àbí ẹ ń tajà ni o, àbí ẹ sì jẹ́ oníṣẹ́ ọ́fíìsì bíi tiwa báyìí náà, kó ní kálukú lọ múra. Àkókò yìí ò ṣe àkókò tóbìnrin kan máa ń jókòó tẹ̀tẹ̀rẹ̀. Kó ní kálukú wá nǹkan ṣe. Use your time wisely.
And it is not too late. It is not too late.
It's not too late for anybody.
Think, ah, ó ti wá, mo ti wí kí ni Kò ì bọ́.
Kò tí ì bọ́. Kò tí ì bọ́, there's still time.
Let me now give you an hint. Try learning something on social media. Go to YouTube. Wo ohun tó lè kọ́ ńbẹ̀. Kí wọn náà dẹ̀ wo nǹkan tí ò pọ̀ tó lè sáré bẹ̀rẹ̀ sí ní máa ṣe. Bójú àwọn ará ilé ẹ̀ ló kọ́kọ́ tà á fún. Let's start from somewhere. It's not too late.
All right.
Omidola Yinka Àjẹnà Àjíbádé lórúkọ tèmi.
Orúkọ mi ni Bísọ́lá Òdùwọlé Suleiman. Ẹ ṣé gan ni.
Ṣé mo dúpẹ́ o.
Oh yes. Ó máa lọ bẹ́ẹ̀. Ó yá.